Lónìí o, mo wá sínú Kọ́ríńtì kínní orí 13. Màá jókòó dẹ̀ nínú ẹsẹ̀ kínní. Lórí àkòrí mo pè ní kí mo lẹ́bùn ìfèdèfọ̀. Kọ́lọ́run mẹ́bùn kò mí kó jẹ́ pé kí mi a sọ oríṣiríṣi èdè, àtèyí kì mọ́ kọ́, àtèyí kì mẹ́ kọ́, kí ọ̀nìyàn ká ẹrù mi yìí ṣá, wí ṣe ọ̀nìyàn náà lé yìí ṣá. Kọ́ ti sọ Faransé, bẹ́ẹ̀ lè sọ Gẹ̀ẹ́sì. Kọ́ ti sọ Jámánì, bẹ́ẹ̀ lè sọ ti ìran Àgùdà. Kí mo dẹ̀ lẹ́bùn fèdèfọ̀ bíi ti Pétérù níjọ́ Pentecost. Ọnìkan ṣoṣo ẹ sọ̀rọ̀, ẹ wàásù. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ kó jẹ́ pé oríṣiríṣi èdè àgbáyégbayè lè ráyè kẹ́ líbẹ̀ lẹ́jọ́ ni. Ìkálukú kan bẹ̀ sí gbàdúrà, kan bẹ̀ sí gbàdúrà, àwọn òmùgbà kan kò lè dé ọ́ rárá, kan bẹ̀ sí sọ èdè múrì. Ẹ̀bùn pín sóríṣiríṣi, pàápàá ẹ̀bùn ti ẹ̀mí. Òfèdèfọ̀ ó pín sóríṣiríṣi ọ̀nà tí sọ̀rọ̀ pẹ̀lú èdè kọ̀nìyàn kọ́ tẹ́lẹ̀, kọ̀nìyàn dẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ó yóò mọ lútùmọ̀ lójú rákẹ́ gbèdé nì, ṣùgbọ́n ó lùtùmọ̀ níbòmíràn. Ó dẹ̀ lùtùmọ̀ ní gbàgede ọ̀run. Ó lùtùmọ̀ nínú ìjọba òkùnkùn. Ọkùnrin èrè ni, èrè ni láti rí i pé irú ẹ̀bùn bẹ́ẹ̀ yìí ni kọ̀yọ́ yóò mú kojú oṣó, kò yóò mú kojú àṣẹ àjẹ́, kò yóò mú yí ìṣòro ayé, kò yóò mú yí padà. Ẹ sọ ni kí a rè olúru ẹ̀bùn bẹ́ẹ̀ yìí ni. Ó ní lọ́nìkan mẹ́wàá lé jẹ́ kí Pétérù kíkẹ́ ẹ̀mẹ́ ẹ̀bùn náà kò hùn, kó náà yọ àgbọ́ alẹ́ orí ọ̀nìyàn. Ó rò pé ọ̀rá kò yóò sọ, kò yóò sọ ọ̀rọ̀, kò yóò sọ de ó. Ó ní ẹ̀bùn agbára ẹ̀mí mọ́ Ọlọ́run. Èdè, ẹ̀bùn fèdèfọ̀, ó máa ń dojúkọ àtúnlùbáṣepọ̀ pẹ̀lú nǹkan ga ju ti ìpele ẹ̀dá lọ. Bóyá lítọ̀run àbí lójú òfurufú àbí nísàlẹ̀ ẹlẹ̀. Èdè kọlọ́run bá mú kó ní nípasẹ̀ ẹ̀mí nì. Á yí oríṣiríṣi yàrá ibi agbára kété nínú ayé líle àti lọ́run àti lé ìsàlẹ̀ ẹlẹ̀. Olómìnir dẹ̀ lẹ́bùn ní kò jẹ́ pé kọ́ ti sọ̀ọ̀nì náà àbí kọ́ olómìnir náà bá sọ, á yóò túmọ̀ rẹ̀. Kéètì ṣe mọ̀, ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run ni ọ̀rá àfihàn wí agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run, wí gbénú ìránṣẹ́ rẹ̀, òun ni ẹ̀bùn ni. Ọ̀rá ẹ̀bùn fèdèfọ̀ náà lọ́dọ̀ Ọlọ́run yà á mú dúró, ká rìn nísàn, ká wàásù ọ̀rọ̀, ó yóò mọ sọ ju gbólóhùn méjì àbí gbólóhùn mẹ́ta. Agbára Ọlọ́run á dẹ̀ jáde nínú ọ̀rọ̀ nìkan jẹ́ pé á tu ènìyàn nínú, á tú ènìyàn sílẹ̀, á dá ènìyàn lídè, á fà á sínú ìrírí ọ̀tun nínú Jésù Kristi. Ṣé wọ́n rágbára ẹ́ kẹ̀ nínú òfèdèfọ̀ àti ẹ̀mí oríṣiríṣi ẹ̀bùn ẹ̀mí kan jẹ́ pé ó lásopọ̀, ó yóò pàṣẹ lórí ẹ̀mí òkùnkùn àti ẹ̀mí àjòjì hàn kété. Kò rí sójú o, á dẹ̀ pàṣẹ kọ́ bá kété bẹ́ẹ̀ ni. Wàá gbọ́ wùrùwùrù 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 àfi wàì. Agbára Ọlọ́run ẹ nínú ìránṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n kágbára ti tó bá, ọ̀dẹ̀ ran ọdẹ kan bá gbé, kan bá ní ẹ̀mí òfèdèfọ̀ ni, ẹ ràn án lọ nínú àdúrà, nínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ mú iṣẹ́ àmì àtúnṣe ìyanu. Ọmọ ayé kò jẹ́ pé ó fògo fún Ọlọ́run Olódùmarè. Ṣùgbọ́n Paul Apostoli, ó mú gègé ọbẹ̀ lọ́wẹ̀. Ó kọ episteli sí ìran Kristẹni, ìran ìránṣẹ́ Ọlọ́run.
Kẹ̀lé Kọ́ríńtì, nínú Kọ́ríńtì kínní orí 13 ẹsẹ̀ 1 ni. Yóò gan kò jẹ́ àpọ́stélì Pọ́ọ̀lù. Ikú lẹ́bùn fèdèfọ̀ kọ́dẹ̀ ti jẹ́ pé òun gan náà ọ́ ni láàrin ṣògo ọ́ ni. Ṣùgbọ́n kàn sọ wí kí mo lẹ́bùn ìfèdèfọ̀ kò mẹ́ sọ̀rọ̀ nínú èdè Ọlọ́run, èdè ọ̀nìyàn àti èdè áńgẹ́lì. Ṣùgbọ́n ọ̀rọ̀ bá ti dórí ṣùgbọ́n, ọ̀nìyàn á ṣí kó dẹ́, ọ̀nìyàn á gbá yẹ o. Ṣùgbọ́n kó bá líkété ẹ̀bùn òní pátápó kan kèráyé gan, kèrìàn kan dàbí tèun, kèrìàn kan yóò sọ̀rọ̀ bíi tẹ̀rẹ̀, kèrìàn kan yóò wàásù bíi tẹ̀rẹ̀. Ṣùgbọ́n kò bá mọ̀ ní òfẹ́ ẹ̀bùn jẹ́ ẹ̀bùn ẹ̀ a lè gbàgbọ́ akótẹ́gbòdò àgbà àdúrà ni kí ẹ̀bùn òfẹ́ Ọlọ́run kẹ́ a gbòòrò, kẹ́ a fẹ́ a sí nínú ayé ra. Lọ́ọ̀tọ́ àwọn rárá àá gbìyànjú, ṣùgbọ́n ṣé ògbìyànjú ra ṣé ó tóbi kan Ọlọ́run fẹ́ kí ò fẹ́ ra kẹ́ ṣan láti inú ọkàn ra sí ọmọ nìkejì ra, ṣé ó tó níwájú Ọlọ́run? Ṣùgbọ́n kó bá mọ̀ ní òfẹ́ yéèyí ni àtọ̀rọ̀ ẹnu o, àtùwàásù o, àtùfèdèfọ̀ o, ẹ àṣọmọ ọ̀nìyàn láǹfààní, ẹ àṣọ ní rere. Ó wà kàn dàbí òdẹkẹ̀ ẹdún ṣá gbàgbàgbàgbàgbà gbùgbùgbùgbù àti bíi ti kíńbálì olóhùn goro, nǹkan ẹ̀yà dúnbà ṣá bí òfìfo àgbá ṣá. Ọlọ́run mọ̀já dàbí òfìfo àgbá. Ọlọ́run pe àkíyèsí rẹ ẹ lẹ́yìn ẹ̀bùn tẹ̀mí, wọ́n fẹ́ kó béèrè fún ẹ̀mí òfẹ́, òfẹ́ Ọlọ́run ṣáájú àti òfẹ́ ọmọ nìkejì. Kí mo lẹ́bùn ìfèdèfọ̀ láàrin sí òfẹ́ bẹ́ẹ̀ jámọ́ nǹkan kan, ó dàbí òfìfo àgbá. Kọlọ́run kẹ̀ṣẹ́ lóra. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Ọlọ́run jàre o, bẹ́ẹ̀ bò fẹ́ rẹ mú kò mí kémi náà kémi dàbí ti Jésù. Ire o.